Ọlọ́run dákun máa padà lẹ́yìn mi o. Kẹ́dà aláròpin máa sọ pé ṣótán o. Ọlọ́run dákun máa padà. Kẹ́dà aláròpin máa sọ pé ṣótán o.
Congratulations, happy birthday, Alhaji Abbas Akande, Agbákin of Yorùbá land. Ní gbogbo January 28 lọ́jọ́ bíi bàbá. Olú Àjùlọ wa kọ́lé kan fún bàbá ẹ̀ tó pè ní Jálárúrú compound. Ó fi yẹn sọrí ayẹyẹ ọjọ́ bí ẹ̀. Sẹ́yìn náà ti wá rí pé Abbas Akande Òbésèré dúró tán. Aṣíwájú ọmọ tí ń dun òbí nínú lọ́lọ́ wọn ṣe fáwa náà. Akande ológbòjò yìí bá. Ó máa àná abroad láti celebrate ọjọ́ bí Alhaji Abbas Akande. Ìgbà ọdún ọdún kan ni. Akande kẹ́ gbó kẹ́ tọ́. Kẹ́ fọwọ́ pawú kẹ́ fèrègì jóbi. Àwọn èso ara rẹ̀ ò ní rẹ̀ dànù. Báyé bá wá ń gbógun bàtà ń dìtẹ̀ yóò sì máa já sásán. Happy birthday, Alhaji Abbas Akande Obesere, Agbákin of Yorùbá land. Long life and prosperity. Kẹ́ ẹ pẹ́ fún wa sà. Àtọ́ba àtìjòyè àtàláṣẹ ìlú ni wọ́n celebrate ọjọ́ bí Àkàndé. Ẹ̀yin lẹ sọdún eléyìí, ẹ̀yin náà lẹ́sẹ̀ yìí.
Ẹjẹ́ ayé bàràkà délé Olúyọ̀lé ní kíámọ́sá, ọmọ Ìbàdàn mẹ́sì ọgbọ́ Ìbàdàn nílé Olúyọ̀lé, ọmọ àjòrò sùn, ọmọ àjẹgbín yóò, ọmọ àfikàrà ń fọ́rin mu. Ìbàdàn níbánisọ̀rẹ́ àìlọ́sọ́gun, ìjà ìgboro níjà Ìbàdàn. Àgbọ̀sásá ogun má ṣe sá, agbáyàyà ogun má ṣe yà ni wọ́n ń kì í nílé bàbá tó bí ọlọ́mọ. Òkè gúlútú igbó tá a ti ń bá sàbàrí, igbó sùúrù tí bàbá yín ti ń bolókun, olókun ò ní kéré, àsàbàrí ò ní kọjá. Bíjọba dijọ́ ìjà jájọ sáré pàṣàbàrí, bó bá dijọ́ eré ẹjájọ sáré polókun. Àgbò dúdú ni bàbá yín fi ń bá sàbàrí, ewúrẹ́ dúdú ni bàbá yín fi ń bolókun. Màrímà àkọ́gún, Ìbàdàn ìlú Òjò, ìlú Àjàyí, ìlú Ìbíkúnlé, ìlú Ògúnmọ́lá, olódògbò kẹrin lójú ogun, owó kẹ̀ǹbẹ̀rẹ̀ bí ìjà. Ńbàgbàlá Ògúnmọ́lá jòkó bàbá ẹlòmíì lọ o, ẹ̀yin lọ́mọ arólú owó ọlágbìn àrà ògbòjò ṣọgbọ́n yọ kéńké mi òòjọ́ tọ́yá, ẹ má ṣe gbé mi fọ́yá, ẹ̀yìn mi òòjọ́ tó ṣá, ẹ má ṣe gbé mi fọ́ṣà ìlàwẹ̀, ike mi wá dike àmúṣẹyẹ, eégún di mẹ́fà lòpin ilé, èéṣe tóbìnrin òhùn máa wo.
Àwọn ayé ń kí mi, ayé ń celebrate mi. Àwọn ayé ń kí mi, ayé ń celebrate mi.
Hey, thanks for watching this video. Subscribe on our YouTube channel, subscription is free. You can call us on 0080597807 for your event coverage.